Ìwọ tó bá máa jọba ní sẹ́yìn o, òun láti tọ́jú owó láti kọ́lé ńlá. Alábí, ilé tó kọ́ yẹn, ẹ̀mí ẹ̀ ló máa fi lò. Ògbóni ìlú bàbá, ààfin ńlá yẹn, ẹ̀mí ẹ̀ ló máa fi lò. Ó bẹ̀rẹ̀ ọba ládéládé, ọlọ́tún òyìnbó, ilé ńlá, ẹ̀mí ẹ̀ ló máa fi lò. Ìwọ tó bá máa jọba, òun láti lọ tọ́jú owó gidi tó fi kọ́lé. Èèyàn tó bá wọ nílé onílé òrìṣà, wọn ò ní òrìṣà, òun náà a máa ń sáré láti kọ́lé gidi bí ilé òní òrìṣà olórí aládé. Ọ̀sùnmọ́ alẹ́sùnmọ́ sórí ẹni àkàndé ògùn sí. Bọ́sọ̀mọdé ló bá rí ẹ̀fín, ìyá ni ó jẹ́ olúwa àìlè. Adájọ́ ẹjọ́ pé aláwọ̀ máa ṣe òwúyè. Àwọn òbí lọ síbà láàárín ìyá arábá bí mi wọ́n ṣe gbókú. Alábàbí òkú o, ọmọ bàrà dídùn ló ń dún. Igi ẹlẹ́gbẹ̀dẹ̀ bá fọwọ́ ọba dídùn ló ń dún kéwàá ní ọtí mẹ́tì. Àìlè làrá ni bàbá jẹ́. Èèyàn tó wò ṣẹ́jú akọ apẹ́lẹ́ tí ìṣá. Ó bá bínú orí ẹ̀kú ara àwọn àṣẹ̀bàjẹ́ ẹ̀kú ọkọ̀ wọ́n ṣe lọ́wọ́. Àlàbí Akínṣíkù. Èèyàn ló bẹ lẹ́yìn yóò tó fi ń dún. Ọlọ́wọ́n ọba ló ní ó rí bẹ́ẹ̀. Akínṣíkù wọ ọkọ̀ náà ìmọ̀. Wẹ́rẹ́ wẹ́rẹ́ lẹ́yìn náà kò ń jọlá ìwà ẹ̀. Láti presidency wọ́n mú kalẹ̀ wọ́n jókòó. Láti presidency Aliakim ọmọkùnrin ojú president ó bẹ níkàlẹ̀. Olórí gbogbo ládéládé torí tiẹ̀ ó bẹ níkàlẹ̀. Àsùnmọ́kì ó bẹ níkàlẹ̀. Alábí ọkọ̀ náà yìí mọ̀ àwọn ọmọdé mọ́lá. Ìṣọ̀rùn kábíyèsí Elégùṣì mi. Àgò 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 olówó ìkàtẹ́ àdúrà ẹ̀ jì wá o. Aliakim Okunola, Èkó ló pàṣẹ, Èkó ló pàṣẹ. Kíkó lè kókó, kíkó lè kókó. Kíkó lè kókó, kíkó lè kókó. Èkó kò ṣá, kíkó lè kókó.
Kíkó lè kókó, kíkó lè kókó, kíkó
Ògùn ó ní dúpẹ́ lọ́wọ́ ẹ olóṣèlú. Ilé ẹjọ́ ó ti dájọ́ wá padà o. Torí lórí ilẹ̀ yẹn, ibẹ̀ ni mo kọ́ phase two. Màálẹ́kùn Royal Resort, ibẹ̀ ni mo kọ́ sí. Lẹ́yìn tí Ìjẹ̀bú Òde, òkè kùnrin tuntun tún wà kéwàá ní ọtí àwọn àtàlíkò ẹ̀yìn lákàsí ìlà wa àríkò Dangote ẹ̀yìn rìfáínárì ńlá òkè lábádúró kéwàá ní ọtí báyìí òkè ògùn lára àwọn international center tó ń bẹ lókè kù òun ni Mayegun Royal Resort 200 bed kéwàá ní ọtí ọ̀pẹ lóyọrù. Àṣẹ méjì bẹ́ẹ̀ wellness là ń ṣe, health management òun là ń ṣe níbẹ̀. Wàá wà létí omi, wàá máa gbá pé irú ẹ̀ ń bẹ níjẹ́ òkú ọ̀rọ̀dẹ̀ arábá bí ìyẹn 90 bed. Ṣùgbọ́n ìtọ́ tóbi jù lọ́wọ́lọ́wọ́ báyìí, òkè òkè sáà ní ìyẹn wà òun lámú sí. Wàláì wọ́n pa láwọn òbúra wá sí ayé. Àlàbáyọ̀bọ̀ ọmọ níbo lẹ̀ ń lọ?
Ọdún ní àbáyọ̀bọ̀ níbo lẹ̀ ní.
Kábíyèsí òkè òkun. Gbogbo ìgbẹ́ ìgbalẹ̀ níbẹ̀. Ẹ má bá àṣẹ yìí lọ. Ìjọba ti dálẹ̀ wá padà o. Ilé ẹjọ́ ti dálẹ̀ wá padà o. Akíṣíkù ọkọ̀ ọ̀nà ìmọ̀. Àlàkí ní kiri yẹ ọmọ múlítà àwọn ọmọ òkun ọ̀la. Torí pé ìyá ẹ̀ ọmọ sùnmọ́ èjì ọmọ lọ́wọ́kùn àdòdó ilé ọba náà ti yí ẹ àkíní. Ọmọ nígbà máa dàlájì àbíàṣírí ọmọ fẹ̀yìntàlá ìsàlẹ̀ kọ́ẹ̀rí àyè ṣe ń wo. Àkọ́kọ́ àkúmà mi ọlọ́bàbà náà bí láàkì mi. Ọlọ́bàbà náà bí láà ọmọ fẹ̀yìntàlá ilé olóògùn ọmọ
fẹ̀yìntọ́lá.
Àjọ ní kùrẹ́jì lọ́wọ́.
Olóògùn àjẹmí òpè.
Àyàkí ọkùnrin méjì lọ́wọ́.
Olóògùn àjẹmí òpè.
Àwọn ọmọ onígbó aya rẹ̀ nínú àdíjà ṣe bí ọba. Àṣà ẹ̀. Àṣà ẹ̀. Ẹyẹ ẹyẹ kò gúnugún ẹ̀ yẹ òwe. Arúgbó ẹ̀ yẹ ọ̀sà. Ẹ̀gbọ́n ọlọ́rọ̀gùn Rashidi ni Akim.
Olórogún Ràṣídì mi o.
Àgò àgò olúwa ọkùnkùn Àlàbí àmì ṣìkú o. Bàbá olóyè mi olórogún àdòdó. Olówó ọjà olùkọ́ ní kí Àlàbí. Akọ́fẹ́yẹjẹ ní kí olúwo ńlá. Ọmọ ọ̀rọ̀gùn èjì. Àlàó tí ìfò. Ọmọ mi kí ẹ̀rọ pẹ̀lú àrò. Olórí gbogbo Lagos One Township ha ilé ńlá àwọn náà kí ẹwà sí ọmọ ayé. Yóò mọ bí Ọlọ́run ìgbéyàn mi o, ìbálẹ̀ yá
tẹ̀mí.
Ẹ̀yin lẹ pọ̀ lóye ìjọ. Ọ̀dọ̀ olórogún làwà ẹ̀ẹ́dẹ́ ńlá. Ọ̀dọ̀ olórogún làwà kò tí mú ṣe. Ọ̀dọ̀ ìrìṣà ń bẹ̀ ní káàlẹ̀ olórogún àdòdó. Olórogún
àdòdó.
Ọlọ́pàá ń bẹ̀ ní káàlẹ̀ olórogún
Àdòdó. Olórogún àdòdó.
Ọba lára ń bẹ̀ ní káàlẹ̀
Olórogún àdòdó. Olórogún àdòdó.
Ọba bá ń pàdé ń bẹ̀ ní káàlẹ̀
Olórogún àdòdó. Olórogún àdòdó.
Olúmọ sáàkì ń bẹ̀ ní káàlẹ̀.
Olórogún àdòdó. Olórogún àdòdó.
Máyẹ̀ Olúbàdàn High Chief. Ọba Fìjàbí ń bẹ̀ ní káàlẹ̀.
Olórogún àdòdó. Olórogún
Torí tiẹ̀, bàbá tètè rọrí padà Àyìndé láti Ṣáínà.
Olórogún àdòdó. Olórogún àdòdó.
Àwọn olówó Ṣáínà àáfi Fìjàbí o.
Àbí fìjàbí.
Èèyàn tó bá ní Ṣáínà kò ṣe kọrin, ajẹ́pọ̀ nígbà ń fọ́ lójú. Wàláì, mo fọlá ń búra wá sí ayé. Akin Fìjàbí, ó tó kìíní bọ̀kọ̀ fún mi láti China. Wàá dáná, wàá ṣe tó wù ẹ́. Àwọn èèyàn wá jẹun lórí tébù yẹn, wàá yọ gbogbo nǹkan tó bẹ́ẹ̀ wọ́n ṣe fìríjì sí tébù náà. Ó yẹ tébù ẹyọ kan ó tó tó yan 15. Ó bẹ ní máa ń rẹ́ rìsọ́ọ̀tì Ìjẹ̀bú Èrè.